Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
House. Àwọn máa wá fìyà jẹ yín, wọ́n á tún tọ́ sí yín lórí. Dem go shit for.
Tutọ́ sí yín lórí náà nù bẹ́ẹ̀ yé dìbò fún bàbá Tinubu tẹ́ kó wá sí one chance aláàárẹ̀. Ṣèbó lè ní yín, ṣèbẹ́ ilẹ̀ bà Nàìjíríà jẹ́, ṣèbẹ́ yìí artist lẹ̀ bà Nàìjíríà jẹ́ bí ẹ ti ń gbowó ìṣàkọọ́lẹ̀ kiri, tẹ́ ti ń kọrin òfò kiri, àbí ṣèbẹ́ yìí náà lẹ̀ bà Nàìjíríà jẹ́ tí Nàìjíríà ò ṣe é dúró sí fún wa, tí gbogbo nǹkan di ọ̀wọ́n. Bẹ́ẹ̀ ṣe wà yìí, èèyàn mẹ́rin lè ràn lọ́wọ́. Ẹ wá ní wọ́n yàgbẹ́ lé yín lórí, wọ́n tọ̀ sí yín lórí, wọ́n pọnmi lé yín lórí. Kí ló kàn yín pẹ̀lú tiwa? Mú òpórí yín burú ní Nàìjíríà yín kọ́ lẹ bà Nàìjíríà jẹ́, yín artist lẹ bà Nàìjíríà jẹ́ nítorí àtẹnujẹ, nítorí pọ́nmọ́ ń dò yín ọmọ fún yín ní Mẹ́kà, ọmọ ń kówó sí.
House. Àwọn máa wá fìyà jẹ yín, wọ́n á tún tọ́ sí yín lórí. Dem go shit for.
Tutọ́ sí yín lórí náà nù bẹ́ẹ̀ yé dìbò fún bàbá Tinubu tẹ́ kó wá sí one chance aláàárẹ̀. Ṣèbó lè ní yín, ṣèbẹ́ ilẹ̀ bà Nàìjíríà jẹ́, ṣèbẹ́ yìí artist lẹ bà Nàìjíríà jẹ́ bí ẹ ti ń gbowó ìṣàkọọ́lẹ̀ kiri, tẹ́ ti ń kọrin òfò kiri, àbí ṣèbẹ́ yìí náà lẹ bà Nàìjíríà jẹ́ tí Nàìjíríà ò ṣe é dúró sí fún wa, tí gbogbo nǹkan di ọ̀wọ́n. Bẹ́ẹ̀ ṣe wà yìí, èèyàn mẹ́rin lè ràn lọ́wọ́. Ẹ wá ní wọ́n yàgbẹ́ lé yín lórí, wọ́n tọ̀ sí yín lórí, wọ́n pọnmi lé yín lórí. Kí ló kàn yín pẹ̀lú tiwa? Mú òpórí yín burú ní Nàìjíríà yín kọ́ lẹ bà Nàìjíríà jẹ́, yín artist lẹ bà Nàìjíríà jẹ́ nítorí àtẹnujẹ, nítorí pọ́nmọ́ ń dò yín ọmọ fún yín ní Mẹ́kà, ọmọ ń kówó sí yín lápò. Yín kọ́ lẹ bà Nàìjíríà, yín kọ́ lẹ jẹ́ káwa tẹ.
Gbé kókè sí wọn lápò lọ ìlú èbó.
Ọmọ ń gbé kókè sí yín lápò lọ́rú èbó.
Àwọn ò lè gbé kókè.
Àwọn ò lè gbé kókè.
Àgbà mẹ́ta wọlé.
Kí wàá ti ẹ̀yin olórí burúkú, ẹ̀jẹ̀ káyé sí mi, ẹ wá mú tọ̀ ẹ̀ ń dàbò fóònù orí yín wá ó wá gbánú oní ìṣẹ́ ẹ̀ lówó lọ́wọ́, ìṣẹ́ ló ń bá yín jà tó dáwà lólówó àtàwọn alára kan ṣá lówó jù yìí lólórí ibú ni.
House. Àwọn máa wá fìyà jẹ yín, wọ́n á tún tọ́ sí yín lórí. Dem go shit for.
Tutọ́ sí yín lórí náà nù bẹ́ẹ̀.
Sister Laide, I think I was trying to understand you. But then again, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ti pọ̀ jù. Sister yìí, mo dé láti church tó yẹ kí n sùn. Ẹ rí i pé voice mi há, I couldn't. Lórí fídíò tẹ́ ẹ ṣe ni. You could have analyzed, explain, express your words without humiliating our hardworking ladies. You can actually ask what you don't understand while those people that understand can explain, reply to you. Wọ́n ní respect is reciprocal. Sister Laide, how do you feel seeing young, young girls firing back at you because of the video you did? Because they feel hurt. Now, àwọn ladies yìí, many of them, like 99.9 of them, are the breadwinner of their family with different pathetic story. Torí pé ẹ̀yin wá bá ọlá ńlé, ẹ̀yin ẹ tún wá ní oore ọ̀fẹ́ láti jẹ́ celebrity, ẹni ayé ń fẹ́, àbí? You shouldn't have talked to people like that. The fact that pé bóyá àwọn kan ń gbé ẹjọ́ wá bá yín lórí live program, or bóyá ẹ ti ní àwọn personal encounter kankan pẹ̀lú àwọn kan ní Nàìjíríà tó fẹ́ bá yín ṣiṣẹ́ ilé àbí nǹkan kan, àwọn help kan kankan, kò wá mean pé kẹ́ wá ṣe irú fídíò yìí sọ̀rọ̀ sí àwọn èèyàn tó ń hustle nílùú àràbó. Olórin kan ló sọ pé tó o bá ń rí ṣe má ṣe pé pàdí ẹ lọ́lẹ̀. Sister Laide, no, I think you should just try and apologize generally. See, ọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ wà nínú ẹ̀, but the way tẹ́ ṣe sọ, even to the extent of ẹ̀ ń pe àwọn ènìyàn ní ẹranko, My God, ẹ tún sọ pé ẹ wèrè má wọ kúrò má. No, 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 no. Àwọn nǹkan tẹ́ ẹ sọ nínú kinní yẹn, ó ti pọ̀ jù. Few ló máa understand yín. There are ways you can actually put it without insulting people, without hurting people. No now, kò ní wà òkè pẹ̀lú bí a ṣe like yín tó, káwọn young young girls yẹn máa ṣe fídíò kó máa fa, which they have been doing, and it's because you play with their emotions. Good. Àwọn girls yẹn, you don't know, like, you don't know the risk they are taking pé kó lè dáa fún wọn. Then Arab country yàtọ̀ sí Arab country. Kò ń ṣe bẹ́ẹ̀ ṣe sọ níbo ẹ ló ṣe rí láwọn ibì kan. You should have asked, ma. You should have asked. Ah, to all the Shagala ladies, please, easy, please, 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 guys, I understand.
Àrè pẹ̀lẹ́ o, màmá sọ̀rọ̀sọ̀rọ̀ olórí burúkú. Ó fẹ́ fi àwọn ṣàǹgálà, ó fẹ́ fi wọ́n trend. Wèrè òsínwín, ọmọ tí ò níran, ọmọ tí ò lẹ́kọ̀ọ́, ọmọ tí wọn ò kọ́, idiot, ọmọ àlè Nàìjíríà. Èèyàn mélòó ló ti help? Ẹni mélòó ló ti help tó ti yọ kúrò nínú òṣì, tó ti mú síta? Èèyàn ṣáà ní Bíọ́lá Adébáyọ̀ tó ń help àwọn èèyàn, àbẹ́yàn kọ́ ni? Bọ̀ ìwọ òṣì olórí burúkú ló ń bá kiri. Nǹkan tó ṣe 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 tó gbọ́ ẹ fi wọ, tó fi wọ mi nìyẹn, tó rógolo ní film industry, toró òrógolo, kò sẹ́ni tó ń wù ẹ́, kò sẹ́ni tó mọ̀ ẹ́ mọ́. O ti wọlé, o ti ṣá málámálá, olórí burúkú. Ṣé kìí ṣe olóṣó? Olóṣó ni olórí burúkú ẹ̀ ló ń ṣe? Olóṣó kọ́ ló ń ṣe ni? Àwọn ọmọ Nàìjíríà ò lè ṣe olóṣó. Bó ṣe ń ṣe olóṣó làwa ṣe wá sí níbí àtàṣe ń ṣiṣẹ́ ṣàǹgálà. Ó pè wá ká ṣiṣẹ́ ṣàǹgálà, ká ṣiṣẹ́, ká hustle fúnra wa, ju ìwọ olórí burúkú tó jẹ́ pé òun fòbò, òun fòbò, òfin ṣòṣì kiri everywhere. Olórí burúkú lòun wà ní London. Ṣèbí bàbá aláyé kọ́ ló gbé ẹ lọ́bẹ̀ ni? Iṣẹ́ tí ṣàǹgálà ń ṣe ní Arab country, ṣàn bí bàbá alákú bàbá ìyálàyà ẹ̀dá kó wá ṣe ni, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Bolo bolo, ó máa jó málámálá ni. Fẹ́mi Adébáyọ̀ tó ń wẹ̀pọ̀ àwọn èèyàn, ṣé kì í ṣe èèyàn? Ó ti stop. Olórí burúkú ara ẹ. Oye tá à ń gbà ní bíbáyìí, tá à ń gbà ní bíbáyìí lóṣù, ṣé wọ́n bí ìyálà ìyá ẹ̀dá kó san ìlàjì owó yẹn fún ọmọ ọ̀dọ̀ tẹ́ bá gbà Nàìjíríà? Ẹ san owó tán, ẹ̀ san ju 20,000, ikú máa pa ẹ̀ ní. Láìdé Bákàrẹ̀, ikú máa pa ẹ̀ ní, wọ́n máa fojú sunkún ẹ̀ ní pẹ̀lú bó ṣe ń ba àwọn Arab country jẹ́, wọ́n máa bà ẹ́ jẹ́ ni. Ibi tó ti bó ṣe wà yẹn, olórí burúkú ẹ, ó fẹ́ fi ṣàǹgálà trend ni. Ọlọ́run dẹ̀ lè gbà fún ogun ẹ ti wọ mi, ó dẹ̀ ti wọ mi nìyẹn, fẹ́ náà nìyẹn. O ò lè rógo lò mọ́, tí ẹ ti bàjẹ́, ó ti ṣìwé, ó ti ṣọ̀rọ̀ sọ, ó ti fẹnu kọ́. Àwọn ọmọ Nàìjíríà kẹ̀yìn sí ẹ, akẹ̀yìn sí ẹ, kú máa pa ní, olórí burúkú aláìníròrí, aṣẹ́wọ́ olóbùkún ojú. Ó fẹ́ sunkún àbó fẹ́ ká gbé ẹ wá sí Arab country? Ó fẹ́ wá sí Arab country? Pẹ̀lẹ́pẹ̀lẹ́, má ké, má sunkún, má gbé lọ fà. Olórí burúkú, kò ní dáa fún ẹ, kò ní yẹ tìrantìran. Olórí burúkú ní àwọn ọmọ òun wàá kọ́ wọn ọmọ ẹ. Ṣé orí ra ẹ̀kọ́ tó fẹ́ kọ́ wọn? Ṣé orí ara ẹ̀kọ́ tó fẹ́ kọ́ wọn? Olórí burúkú, olórí burúkú, aláyé bàjẹ́, aláyé rún, tiẹ̀ máa ta ni, tiẹ̀ máa jóná ni. Olórí burúkú ẹ̀, táyé ẹ̀ ti jóná tẹ́lẹ̀. Òbú ẹ ṣe ló ń ṣomi ṣùrùṣù, ṣe ló ń ṣomi. Olórí burúkú ẹ̀, pampers ló ń dé o, tó lẹ́nu tó wá síta tó wá bọ̀ wọ́n ṣàǹgálà. Olórí burúkú, táyé ò ní da, tí ò ní yẹ, tí wọn ò ní jèrè ẹ tìrantìran. Olórí burúkú tó máa parẹ́, tó máa parẹ́ máyé. Olórí burúkú, àwọn ọmọ ọlọ́mọ tá ń hustle, tá ń hustle, tá ń hustle, tá ń ṣiṣẹ́ fún ọjọ́ ọ̀la wọn káyé wọn lè da, ìwọ wá fún wọn fi wọ́n trend, tiẹ̀ bàjẹ́, o ṣe trend ṣe mi ìwà fẹ́ ní òṣèré ríbọ̀. Ìwọ o ti kọjá àyè, o ti ṣorí burúkú, o ti kàgbákò, o ti kan àgbákò. Olórí burúkú ẹ̀dá yìí, aláyé aláyé rírú, aláyé bíbàjẹ́, títí ẹ ti jóná. Olóbòrún, olórí burúkú ti sunkún, ikú máa pa.
Ẹni pé táwọn ọmọ yẹn, àwọn ọmọ lọ ń ṣe ọmọ ọ̀dọ̀ ní ìlú Àràbù torí owó tí equivalent ẹ̀ jẹ́ ₦100,000. Kí ló dé tó ń dúró lẹ̀ bàbá wọn, tó ń tutọ́ lé wọn lórí, tó ń fi wọ́n ṣẹrú? They are so egoistic. They are leaving the country. The same Nigeria táwọn tó ń ṣe ọmọ ọ̀dọ̀ alámàlà ń gba ₦500 lójúmọ́, tó bá fọ́ àwọn ayọ́nu owó wọn. The same Nigeria tí gbogbo yín náà ń gbọ́ ọmọ ọ̀dọ̀ tí salary wọn lóṣù jẹ́ 35,000 àbí 40,000. The same Nigeria tó ṣe wípé leftover làwọn ọmọ ọ̀dọ̀ míì jẹ́ lé ọ̀gá wọn. The way táwọn ọ̀gá kan fi máa treat ọmọ Nàìjíríà kò tó nǹkan táwọn Àràbù yẹn ń ṣe sí wọn tó bá dé ìlú wọn lọ. Ẹ wá lọ sàákún ẹni kan wò where you live, America. Tí wọ́n bá yọ America, UK, Canada kúrò nínú life most of àwọn tó máa ń sọ pé "I live America", tó gbá wà Nàìjíríà, ṣé ẹ lọ bí ẹ máa débi tẹ́ dé nínú? Tí kòkó yín bá yè, ẹ mọ̀ lọ o.
100,000 tó yẹ sọ wípé because of ₦100,000 yẹn, owó tẹ́lómi fi ń ta ọjà tó ń gba lápólé lórí òpè ₦50,000, ó dẹ̀ máa bọ̀ mọ́ àwọn ẹ̀ máa lọ school. Ojú egbò tó ń dun àwọn èèyàn lẹ́ ń tí gìbọ̀. Yes, the video you did is as if you are mocking those people. Ẹlòmíì wọ́n yá owó lọ ni, tó bá ń gba 100,000 lóṣù, tó rí gbígbé tó ń jẹun, ẹlòmíì send sọmọ ẹ̀ Nàìjíríà tó fi ń gbé. There is no business, kò sọ̀rọ̀ ajé. Then you took your camera. They are egoistic, wọ́n fẹ́ ṣiṣẹ́ Nàìjíríà, wọ́n fẹ́. The point is just baseless, it's just pointless, and I'm not sorry to say that. Tọ́lọ́run bá gbà fún yín, tọ́lọ́run bá gbà fẹ́ lómi, ẹ̀kọ́ ṣáà máa ṣe, ẹ máa ṣe alhamdulilayi sọlọ́run. A lot of people, ọ̀nà tẹ́ tọ̀ tẹ́ fi ní Amẹ́ríkà lẹ́ ń gbélé ní, a lot of people tọ̀ kò já síbi rere náà, wọ́n ṣẹ́ lọ́hùn.
Hello, ma. I would say in some aspects, you are right about some things, and then you are also not right about some things. Because number one, it's not human trafficking. It's not at all, because they are aware, very aware they are coming to Egypt or any country they are going to. They entered plane, their free will. They came to Egypt, Cairo, they have their freedom. All you have to do is work and pay off your sponsor, then you can start your own. So of course, that is not human trafficking at all. Then number two, you saying they left the same work, the same domestic work to come and be doing the same thing in Arab countries. Mostly, not everyone knows this is the kind of job they want to come and do in Arab country. You understand? No just leave English aside. No be everybody knows say na this kind work they wan come do for Arab country. Many of them think say na different work. Some, they even tell them say they wan go work for mall, supermarket, restaurants, blah, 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 and everything. You understand? So no be everybody know say na house help they wan come do for Arab countries. And then let's talk about the salary. Yes, the salary might not be much in Egypt, Cairo, though it might not be much, but at least, you know, when you work, you know, when you have a constant job, you work, you go still see say e still better pass Nigeria somehow. And then saying that there's a lot of job opportunity in Nigeria. There is no work in Nigeria, and you sef, you know that. If work dey for Nigeria, everybody no go dey run, dey go Arab countries. A lot of graduates, no work. And the work wey you go see sef na small salary, very little amount of money wey be say na transportation sef na your salary go end. And again, no be even, as in, many people sef, someone like me now, I think say I dey go obodo oyibo, I think say I dey go confirm abroad. I no know say na so everywhere go be, you know. I no know say na so e be. You understand? So no be everybody know say, ah, na so Arab country. Many people no even do researches. We just say, ah, omo, anything, anything wey sha comot for Naija. Many people no know say na so e go be. You understand? And then you say work dey for Nigeria. Which work dey? Like me, the kind of talent wey be say I get like this, nobody can help in Nigeria. Someone like me now, I want to be an actress. That is what I am. I'm in the DMs of Funke Akindele, Mercy Johnson, all of them, I dey their DM, but nobody is replying. Now, when they are not responding, how are we going to get this opportunity? And then you now, even if we come to your DM, you no go still respond to us. Now, how are we going to help each other? Okay, now you dey tell us say we have to better our country together. No be say we go dey japa japa. Shebi you sef japa, your children now, they no grow for Nigeria. Uh-uh. Then you dey expect make we sef, make we come dey die for Nigeria? No, you cannot, like, blame anybody. For this Arab country sef, according to wetin they talk say, if you wan bring house help, they go dey ask how many children you get. For here, we still dey ask madam how many children. We have to know the children wey we wan go babysit now and the kind work wey be say we wan go do. So when they ask that, it's not a wrong question at all. Then a lot of people wey be say they get talents, lot of talents wey be say e full Nigeria, lot of people wey engineers, lot of talents, they are not acknowledged at all. Lot of artists, lot of talent just dey waste. So you cannot blame anybody that decides to just travel out of the country thinking that, yeah, when I leave the country and go to another country, any country at all, as we dey like this, wey be say we know as Libya take be. If I tell you say many people for Nigeria talk say they wan go anyhow wey e be, even though na by road, say they go dey for road for 1 week, they go go, they go rough am, anything just for them to leave Nigeria. So you can't blame anybody that leave Nigeria to go to any other country, and you know. So yeah, I can't tell you that, yeah, Arab country is sweet and everything. Yeah, there's still the bitter side, and trust me, there's still the sweet side, you know. There's still good madam, lot of good madam, and you still get the ones wey get okpa for head. So e just like that, na so e still be for Nigeria. One thing wey be say I still know be say the salary for Nigeria no fit still reach the salary wey we dey collect outside Nigeria. So yes, there is nothing bad there as long as we are not doing illegal stuffs. For this Egypt, Cairo, they no dey do olosho for here. This one no be, they no dey do drugs, nothing. So you just have to, like, work for your money. And if Nigeria better, nobody wants to be here. Truth be told,
Nigerians traveling to countries like Libya, Egypt, and Mali, and Cairo, and so on for domestic housework. But kí ló wá fẹ́ búnú yẹn? I don't understand because I saw a lot of reactions. Number one, I'm grateful for people that took their time to explain that. In fact, I saw a comment. Someone said she earned, or he or she, I can't remember now, as much as 800,000 Nigerian money every month. Some really came through with their stories by explaining that it is far better there when they change the money into Nigerian currency, that it's better and it pays off. And some actually talk about the fact that they have good bosses, that they don't have problem, that their bosses treat them fine, treat them so good. And some complain about it. So what's the big deal if some people are complaining and they seek help and they couldn't get help, and we are trying to help them down back to Nigeria? And for somebody like us, it was because I'm working on it and I don't know much. But the only question that comes to my head is, ah, ẹ gbọ́ o. But ṣebí domestic work ó pọ̀ náà ní Nàìjíríà. Mo dẹ̀ mọ̀ bó ṣe máa ń scarce tó. Èèyàn tó bá fẹ́ mọ̀ ní táwọn staff ẹ̀, tí domestic staff ilé ẹ̀ bá lọ, kó tó rí replacement wàá ṣe kó tó jẹ. So it's normal kéèyàn wò wípé, ah, but ṣé iṣẹ́ yìí náà kọ́ làwọn ẹlòmíì lọ ń ṣe níta ni? Pé ah, iṣẹ́ ìjókòó ló ń lọ ṣe ní other countries ni. A dẹ̀ ń gbọ́ oríṣiríṣi stories. So which one is that's ṣe rẹ́yìn tẹ́ some bad mouth people. Ẹ̀yin kan ẹnu yín bàjẹ́ gan. Mo ṣe mo rí táwọn ṣe máa fi ń like comment section ni. Ẹnu yín, sis, comment are still, you see, comment are still rolling in. Ha, someone say you dey yarn rubbish. Someone say ọ̀dẹ̀ ní ẹ. Someone say àǹtí ọ̀dẹ̀, àǹtí kìíní kan. Ah, if all these comments are coming from most of you in those countries that I mentioned, ìwọ tó bá wà bẹ́ẹ̀ tó bá ń enjoy it, good luck, good luck, more grace to your elbow. If you want me to encourage others to do the same thing that you have done, I won't be able to do that because ìwọ tó wà ń bẹ̀ tó ń ìwọ ló mọ nǹkan tó ń ṣe tó fi wà happy. Àkànṣe láti sọ náà ni wípé we can all come back to Nigeria. Tá bá wà Nigeria, tá bá ṣe farming, tá ṣe oríṣiríṣi opportunity pọ̀ gan lu yìí, kì í ṣe farming nìkan, àìmọye nǹkan la lè ṣe. Then tá bá collaborate, ṣe pé most of the time àdáṣe kò kí jẹ́ kí nǹkan yọ. Yorùbá bọ̀ wọ́n ní pé ọlà òun yá tàbárẹ̀ ní bálà or something. So ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, ká máa lè bára wa ṣe. Tó tá bá fẹ́ tí business kan bá fẹ́ bẹ̀rẹ̀, find partners, kẹjọ join ara yín, kẹjọ bẹ̀rẹ̀. Ẹ ní láti máa sọ̀rọ̀ tí ò dáa. I mean well for you, but regardless, I love you guys. I love you so much. And to those of you that bú mi, some of you, you open your that dirty one, you say, ọ̀dẹ̀ ni ẹ́ àti òṣì. How does it even sound? Ẹ bá ń ta ìbẹ̀ inú yín máa ń dún, máa ń fún yín joy àbí? Aww. But I love you still.
Is so, so, so loving. Thank you so much, sis. At least I love your courage for readdressing the damages of what you said yesterday. And to all our beautiful shagalas, to all our hardworking souls, to all our hustlers, to all the strong ladies out there in Arab country, we are so sorry, so, so, so sorry on our behalf. Just like I said yesterday, I said it might be because of the encounter that she had with some workers in Nigeria, or might be the people that are coming to her live program to say one or two things. Like those people, they are actually going there with bad words, sad informations. So it might be what triggered her to do that video. The mistake she made is that she will have asked and people will explain and orientate her. But you know, the deed has been done already. We just need to forgive her. And as you can see in her video, you see that she don't even mean it. I said it yesterday in my video that she might not even mean it. It's just that maybe she just don't know how to express that word. She don't know how to explain. So, báyìí máa ń react sọ̀rọ̀ ó yàtọ̀ síra wọn. Bàdà yìí máa ń gbọ́rọ̀ kalẹ̀ ó yàtọ̀ síra wọn. That's just it. So as you can see her, in all she said, she did not see anything bad in it. Meanwhile, everything she said is so, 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 so bad.
But to God be the glory that she can address, she can readdress her words and reframe them and explain in a better way. I appreciate her for swallowing her ego and coming down to people's level and to understand them better. And to all the Shagala out there, you guys are wonderful. So, so, so sorry on her behalf.